Ọmọkùnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè ìyún Nigeria's first son tó jẹ́ ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Tinubu, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ńlá lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀ Tinubu ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ yìí, tí í ṣe ọjọ́ 4 oṣù karùn-ún tá a wà yìí, lórí ọ̀rọ̀ tí Tinubu kà tó fi bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀, èyí tó lu síta kó tó di pé Tinubu fún rẹ̀ ó sọ̀rọ̀ tàbí ka ọ̀rọ̀ náà. Ẹ rántí pé nítorí ìwọ́de táwọn ọ̀dọ́ ń ṣe tó bẹ̀rẹ̀ lọ́jọ́bọ̀ ọjọ́ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹjọ tá a wà yìí, lórí ìnira ibi ọ̀wọ́n gógó àti ìjọba tí kò dára, ìyẹn bad governance, níṣe ni àwọn èèyàn ni wọ́n ń sọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó bá àwọn olùwọ́de náà sọ̀rọ̀, kó sì ṣe nǹkan tí wọ́n ń fẹ́. Ní ọjọ́ Àìkú, ìyẹn ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà yìí, ìní Tinubu máa gbọ́ ariwo àwọn èèyàn tó sì bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀. Ṣùgbọ́n kàyéfì ló jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí Tinubu fẹ́ kà tí wọ́n ti ń kéde sílẹ̀ láti ọjọ́ Àbámẹ́ta, yẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, níṣẹ́ ló mà ti lu sọ́wọ́ àwọn èèyàn. Kò jẹ́ pé kí Tinubu tó kà á, àwọn èèyàn ti kà á. Ọ̀rọ̀ ẹ̀ má da ìdójútì àti àbùkù ńlá fún Tinubu àti iléeṣẹ́ ààrẹ, táwọn èèyàn sì ń béèrè pé báwo ni ìwé náà, báwo ló ṣe lu síta. Kódà gbajúmọ̀ olóṣèlú ìlú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ní tó jẹ́ ọ̀kan lára àwọn agbẹnusọ ìpolongo ìdìbò olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún tó kọjá, Alhaji Atiku Abubakar, ìyẹn Amòfin Daniel Bwala, ó ní ẹ̀sín àti ìbùkún ní àbùkù lọ̀rọ̀ náà jẹ́ fún ìjọba Tinubu, pé ọ̀rọ̀ tí odidi ààrẹ fẹ́ kà, gbogbo ọmọ Nàìjíríà ti kọ́kọ́ rí i, tó sì ní ó yẹ kí Tinubu fi ẹnikẹ́ni tó bá wà nídìí ìṣẹ̀lẹ̀ náà kó fi wọ́n jófin ni. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, Ṣèyí Tinubu lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, ó ní àwọn oníròyìn kan ló gbàbọ̀dẹ̀ fún bàbá òun tí wọ́n fi fi ọ̀rọ̀ náà tó fi lù síta. Ó ní ní gbogbo ayé, àṣà ni pé bí ààrẹ bá fẹ́ bá gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ ìlú wọn sọ̀rọ̀, wọn yóò ti kọ́kọ́ fún àwọn oníròyìn pẹ̀lú ìkìlọ̀ pé wọ́n gbọ́dọ̀ fi síta dìgbà tí ààrẹ yóò ka ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n tó ní ọ̀kan lára àwọn oníròyìn tí bàbá àwọn táwọn fi ọkàn tán ipe wọn ní dalẹ̀ iṣẹ́ wọn ni ló lọ́ọ́ fi ìwé náà ló lọ́ọ́ lù síta, tó jẹ́ kó dàbí ìtìjú àti àbùkù fún Bọ́lá Tinubu. Ní báyìí, Daniel Bwala, Ṣèyí Tinubu àti àwọn èèyàn ńláńlá lórílẹ̀‐èdè tí ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Tinubu tó yẹ kó kà fún gbogbo ọmọ Nàìjíríà tó fi bá wọn sọ̀rọ̀ lọ́jọ́ Àìkú ní ọjọ́ Sunday ọ̀sẹ̀ yìí tó lu síta kó tiẹ̀ tó di pé ó kà á rárá.